Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ọ̀pọ̀lọpọ̀ òbí ní àdúgbò Ayétòrò Makùn ní ìjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn ni wọ́n fi àìdùnnú wọn hàn lórí ipò àti ààyè tí iléèwé ìjọba kan ṣoṣo tí ó wà ní agbègbè náà wà. Nígbà tí ikọ̀ akọ̀ròyìn ṣe àbẹ̀wò sí iléèwé náà, St Paul Anglican Primary School, eléyìí tí wọ́n ti dá sílẹ̀ láti ọdún 1916, tí wọ́n sì rí wípé yàrá ìkàwé mẹ́ta péré tí ó wà níbẹ̀ ni ó ti di ìkọ̀sílẹ̀ nítorí ipò tí iléèwé náà wà. Òrùlé yàrá ìkàwé náà, atẹ́gùn ti gbé e lọ, gbogbo oko agbègbè náà ni ó sì ti kún, tí àwọn akẹ́kọ̀ọ́ sì wà lọ́wọ́ ewu fún àwọn paramọ́lẹ̀. Yàrá ìkàwé méjì tó kù ní àwọn akẹ́kọ̀ọ́ tí ó tó 150 níye wà. Alága ẹgbẹ́ òbí àti olùkọ́ ní iléèwé náà, Ọlásùnkànmí Ṣódìmú, nígbà tí ó ń bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀, ó ní ipò tí iléèwé náà wà jẹ́ eléyìí tí ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀, nítorí iléèwé náà ti wà kí wọ́n tó bí òun. Kò sí yàrá tí akẹ́kọ̀ọ́ lè wà, bẹ́ẹ̀ ni kò sí yàrá tí ó dára fún akẹ́kọ̀ọ́ láti kọ́ ẹ̀kọ́ rárá. Ọlásùnkànmí, tí òun náà ti jẹ́ ọ̀kan lára akẹ́kọ̀ọ́ jáde ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ náà, ní ìtọ́jú iléèwé náà jẹ́ ìgbìyànjú àwọn ènìyàn ní agbègbè náà àti iṣẹ́ àwọn òbí tí wọ́n gba àwọn olùkọ́ sí iléèwé náà láwọn àkókò kan tí wọ́n sì ń san owó oṣù wọn. Àmọ́ tí gbogbo àwọn olùkọ́ náà ti fi iléèwé náà sílẹ̀. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ náà jẹ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ìjọba kan ṣoṣo eléyìí tó wà ní àdúgbò ọ̀hún. Òbí mìíràn tí ó bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀, Ọ̀dẹ́wálé, ní ipò tí iléèwé náà wà ó jẹ́ eléyìí tí ó burú jáì, tí ó sì pè fún ìjọba ìpínlẹ̀ Ògùn wípé kí wọ́n bá wọn dìde sí iléèwé náà, kí wọ́n sì bá àwọn wá àtúnṣe sí i nítorí ẹ̀kọ́ àwọn ọmọ àwọn, nítorí ọ̀pọ̀lọpọ̀ òbí ni ó ti kọ̀ láti mú ọmọ wọn lọ sí iléèwé náà. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní gúúsù ìka ìpínlẹ̀ Delta ní Ọjọ́bọ̀ àná ti jáde fi ẹ̀hónú wọn hàn lórí ikú olùkọ́ kan, Sunday Uva, eléyìí tí òbí akẹ́kọ̀ọ́ kan lù pa sínú iléèwé. Uva ni wọ́n ní ó rí ìyà he lọ́wọ́ bàbá akẹ́kọ̀ọ́ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Nweke ní Al-Amọ Mixed Secondary School, Agbor, ní Ọjọ́rú, eléyìí tí ó yọrí sí ikú olùkọ́ náà. Gẹ́gẹ́ bí ikọ̀ akọ̀ròyìn ṣe gbọ́ wípé àwọn akẹ́kọ̀ọ́ iléèwé girama náà ni wọ́n wọ inú oko kan lọ, tí wọ́n sì lọ́ọ́ rèé mú ògùrọ̀ ẹni ẹlẹ́ni eléyìí tó ṣe sílẹ̀ láti tà. Eléyìí ni ó mú tí ẹni yẹn náà mú ìṣẹ̀lẹ̀ náà fi tó àwọn aláṣẹ iléèwé náà létí, tí ó sì mú kí àwọn aláṣẹ iléèwé náà pàṣẹ fún olùkọ́ yìí pé kí ó mú ìjìyà tí ó tọ́ àti èyí tó yẹ fún àwọn akẹ́kọ̀ọ́ náà. Àmọ́ ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ náà ni ó lọ lè sọ fún bàbá rẹ̀ wípé olùkọ́ kan na òun o. Bàbá náà sì dìde tẹ̀lé ọmọ rẹ̀ pẹ̀lú pankẹ́rẹ́ lọ́wọ́, tí ó sì wá sí iléèwé láti wá na olùkọ́ náà padà. Ó lu olùkọ́ náà bíi kúkú bíi yíyè. Lójú ẹsẹ̀ ni olùkọ́ náà ṣubú lulẹ̀, tí ó sì bẹ̀rẹ̀ sí ní jà fún ẹ̀mí rẹ̀ lọ́wọ́ ikú. Kò sí olùkọ́ tí ó lè súnmọ́ arákùnrin náà nítorí ẹ̀rù ń bà wọ́n láti jẹ ẹgba lọ́wọ́ bàbá ọmọ náà. Bí bàbá ọmọ náà ṣe lọ ni wọ́n sáré gbé olùkọ́ náà lọ sí ilé ìwòsàn, níbi tí wọ́n ti kéde pé arákùnrin olùkọ́ náà ti pàdánù ẹ̀mí rẹ̀. Eléyìí tó mú kí àwọn ẹgbẹ́ olùkọ́ ní ìpínlẹ̀ náà fi ẹ̀hónú wọn hàn lórí ikú olùkọ́ náà. Alága ẹgbẹ́ àwọn olùkọ́ ní gúúsù ìka, Isaac Arimokun, ní àwọn ṣe ìwọ́de ìfi ẹ̀hónú hàn alálàáfíà lórí ikú ọ̀kan lára àwọn láti béèrè fún ìdájọ́ òdodo lórí bàbá akẹ́kọ̀ọ́ eléyìí tó lu olùkọ́ iléèwé girama Al-Amin Mixed eléyìí tí ó wà ní Agbor. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Bright Edafe, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pẹ̀lú àfikún wípé bàbá akẹ́kọ̀ọ́ náà tí ó lu olùkọ́ pa ti wà ní akóló àwọn, tí ó sì máa fi ojú ba ilé-ẹjọ́ láìpẹ́. Ìjàmbá eléyìí tó gbẹnu tán ní ìlú Ìlọrin, olú ìlú ìpínlẹ̀ Kwara, tó wáyé lánàá mú kí ènìyàn mẹ́rin pàdánù ẹ̀mí wọn, tí àwọn mìíràn sì farapa yánnayànna nígbà tí ọkọ̀ tí ó kó àwọn afurasí eléyìí tó jẹ́ ti ọgbà àtúnṣe ọgbà ẹ̀wọ̀n orílẹ̀-èdè Nàìjíríà ní ìjàmbá. Àmọ́ àwọn aláṣẹ ọgbà ẹ̀wọ̀n ní kò sí ẹ̀mí tó sọnù sínú ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn kọ wípé awakọ̀ ọkọ̀ náà ni wọ́n ní ó já iná tí ó sì wakọ̀ tako òfin, tó sì ṣe bẹ́ẹ̀ pa ọlọ́kadà kan eléyìí tí ó ń lọ ní ọ̀nà Niger nígbà tí ó ń gbìyànjú láti bọ́ lọ́wọ́ àwọn jàǹdùkú àti ará àdúgbò.
Tí wọ́n fẹ́ dìde sí i nítorí pé ó ti pa ọ̀kan lára àwọn awakọ̀. Àmọ́ ọpẹ́lọpẹ́ àwọn agbófinró eléyìí tí wọ́n ṣe iṣẹ́ wọn bí iṣẹ́, tí wọ́n sì gbìyànjú láti dáàbò bo àwọn afurasí tó wà nínú ọkọ̀ náà pẹ̀lú dídá ìró ìbọn bolẹ̀ kí àwọn jàǹdùkú náà kí wọ́n lè sún sẹ́yìn. Àmọ́ àwọn jàǹdùkú náà gbìyànjú, wọ́n sa gbogbo ipá wọn láti bà gbogbo ọkọ̀ náà jẹ́, tí àwọn agbófinró náà sì kó gbogbo àwọn afurasí tó wà nínú ọkọ̀ náà jáde lọ sí ilé-ẹjọ́. Ìròyìn ojúmọ́ òní jù báyìí lọ fòwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì, ẹ bá mi share rẹ̀, comment. Mo sì bí Ọlọ́run ọba mi òkè pé àtèmi àtiyín, ojú òní tì wá. Ẹ wò ó, kémi àtiyín kájọ ní ọjọ́ rere. Ó dìgbà kan ná, ẹ má gbàgbé láti subscribe o.